Irú àwọn Ọmọjọlá Bámidélé àbí kí ló lóun jẹ́ yìí nísìn. Oríṣiríṣi àwọn fake people tá a ní nínú society. Nígbà tá a post obìnrin tí àwọn fake pastors tí wọ́n fi ń ṣe fake miracle, tó máa mọ́ párẹ̀ tá fold ẹ̀ báyìí, táwọn máa dá mi sí lára tọ́wọ́ ẹ̀ á straight, táwọn náà ti ṣiṣẹ́ ìyanu. Táwọn èèyàn náà rush lọ tán lọ ń drop owó síwájú. One woman, pastor márùn-ún ló fóun nìkan ṣe miracle. Àti ẹ̀ mọ̀ bóyá òun àti colour blue tún jọ múlẹ̀ ni, torí gbogbo bíi márààrún pátápátá aṣọ blue ló wọ̀, bó tiẹ̀ jẹ́ pé different aṣọ. You understand? Bible says people perish for lack of knowledge. Ó ní àwọn ènìyàn ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. What that woman did is just a normal thing, is a natural thing. A máa ń pè ní discontinuous variation. Ability to do something that some people cannot do. London genetics and variation ní kinní yẹn wà. Àwọn míì wà tó ṣe pé wọ́n lè roll tongue wọn. Mo léèyàn kan tó yẹ pé ó lè fold ahọ́n ẹ̀, tó máa fold ẹ̀ tó yẹ pé ó máa wà tiny, á dẹ̀ tún stretch ẹ̀ padà. Is something that is a natural phenomenon. Ẹlòmíì wà tó jẹ́ pé ó lè ṣe nǹkan kan sí ara ẹ̀ tẹ́lòmíì ò ní lè ṣe. That same thing that that woman is doing. I learned that there is a boy tó lè fold apá ẹ̀ tó jẹ́ pé tó bá stretch apá yẹn báyìí, ẹ máa feel pé ó wà deformed ni. And the apá will go back to normal. Some people cannot do it. Ability to roll the tongue, blood group, and some other things are typical example of discontinuous variation. Ability to do something to your body that others cannot do. That is just it. Personally, I can squeeze my eyeball sìn. Màá ṣe eyeball mi tó jẹ́ pé you will think I have is it strabismus àbí kí ni wọ́n máa ń pe kíní yẹn, kíní eye defect tó máa ń múyàn míì tó jẹ́ pé alignment pupil tó bá ń wo wò yín, ẹ fi pé èèyàn míì ló ń wò. Some people were born like that, whereby some people can were not born like that, but they can actually change their ojú to look that way and they will bring it back. Is a natural thing. Ṣó yé wa? Mo léèyàn kan tó jẹ́ pé tó bá stretch ọwọ́ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá báyìí, if he stretches his palm, ọmọ kékeré, ìka kékeré yìí kò ní lè fold tán. Tó jẹ́ pé tó bá nà mẹ́rin ló máa straight níbẹ̀. The last one yìí máa kákò. I can't do it. Mi lè na ọwọ́ mi báyìí kíkan wá ká, àwọn yòókù náà máa ká pẹ̀lú ẹ̀. But some people can actually do it. Tó jẹ́ pé ẹ máa feel pé bóyá ẹni yẹn ó ní deformity ni, kò dẹ̀ ní any deformity. It is nature. So what that woman is doing in those first five places tán tí náà ń ṣe fake miracle yẹn, she is the one folding the arm, then she will stretch it. Mo ní tí nǹkan fi sí comment section pé, ah, báwo ni woman yẹn ṣe ń sọwọ́ yẹn bẹ́ẹ̀? It is nature, it is the natural phenomenon. Ẹ̀dẹ̀ ènìyàn kan náà sọ pé òun ló ń fake àwọn pastor. She is not faking the pastors because money is not going to her own account. Money is going to the account of those pastors. You see, the essence of all of these things is for these pastors to be able to do what? To win the heart of people. Me tí reply message comment yìí gan o. I just want to educate us first. The essence of all of those things is for people's mind to come to that ministry láti lè win heart àwọn èèyàn, and that is all. Once you have won the heart of people, as a result of that, people will believe that, oh, God is with these people, God is here. Ẹlòmíì á máa donate property ńláńlá to support that ministry because they felt, oh, God is with this person. Òun kọ́ ló ṣe miracle tọ́wọ́ ẹnìkan stretch out. You understand? If you look at that first video, ẹ rí i pé àwọn èèyàn mówó wá, wọ́n á drop ẹ̀, wọ́n mówó wá, wọ́n á drop ẹ̀. That is the essence, is to win people's hearts. Once you have won the people's heart, that's all. The rest is history. Then he said, ṣebí I do research on human reproduction, whatever, whatever. You see, I'm a versatile speaker. I am a versatile speaker. Anything we see on the street of social media, we talk about it if we will, especially when it will solve a whole lot of problem from people, especially all those spiritual, spiritual, spiritual things. That way you just use things to you fabricate lies. Àìmọye ilé tán ti scatter nítorí gbogbo irú àwọn nǹkan báyìí.
Ara wọn tán ní kán wá lọ mu omi so that they can get pregnant, that tán gbómi fún wọn. At the end of the day, acid lomi yẹn, kò kí ń ṣe omi gidi. The thing happen in this state tí mò ń gbé yìí presently. It happens few years back. Táwọn couple yẹn tán lọ rí, tán náà lọ rí fake pastor kan tí yẹn gbé omi fún wọn pé kán gbà kán mú. Ó dẹ̀ ti gba kọ́kọ́rọ́ mọ́tò wọn, ó ti gba Camry wọn lẹ̀lẹ̀. Ó ní tán bá ti délé kán mu omi yẹn. So as they were dragging, they were dragging. Ibi tán ti ń drag báyìí, ìyàwó ní káwọn tètè mú, ọkọ ní, "No, let's see what is there." Bómi yẹn ṣe dànù báyìí, they saw that it was acid. So all of these things are things that when we see it and we see that people can actually learn, we bring it. You understand? The phenomenon that is happening there is just a natural thing. The woman will fold it and stretch it back. We heard that the woman was arrested and she actually said pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ and some other things like that. Mo rí ní comment section tọ́nà tí mú pé ó rà pé àwọn videos yẹn ti ó ti ṣe díẹ̀ bẹ́ẹ̀ mi ṣe rí ni. So ara nǹkan tó rú àwọn èèyàn lójú ni pé how is this person able to do all of this? It is nature. Àwọn nǹkan kan náà wà tí everybody tó ń wò mí lè ṣe tẹ́lòmíì ò lè ṣe. You can do it to yourself. You can do it to your body. I told you that if I change my eyeball now, you will think I have strabismus. Or is it strabismus or kí náà ń pe kíní yẹn? Is an eye defect. Mo dẹ̀ lè ṣe for hours tí ò ní dùn mí, tí ò ní ro mí, màá dẹ̀ dá padà sí normal. So you don't come here and come and say, why are they talking about this? I'm a versatile speaker. Many things I see, I just keep quiet. Pé kò sí nǹkan tó kàn bẹ́ẹ̀. Here, people have to learn because when it comes to all this spirituality, spiritual things, it affects people a lot. Obìnrin tó yẹ kó dó ọkọ ẹ̀ kó lè lóyún, á máa mu òróró. Lọ sí hospital, lọ wò ó, ṣé o ní cyst ni, ṣé o ní ovarian cyst ni, ṣé o ní infection ni, ṣé o ní nǹkan kan ni? Because if there is any external body or any external object nínú àpò ilé ọmọ, ọmọ ò ní lè dúró, womb ò ní lè, kò ní lè sọ, ọmọ ò ní lè dúró síbẹ̀. So if you have either fibroid or anything external in that womb, oyún ò ní dúró sí. Go to hospital, go and do test. Òróró àtomi ni wọ́n mọ̀ mu, wọ́n ní wọ́n ń ṣe miracle. So all these are things that we need to look into. There are things that are happening to people all around that it is just medical test and the treatment that will cure it. Mo ti lọ sórí òkè rí lọ́jọ́ kan tí man yẹn tó mú iyọ̀ tó ní káwọn èèyàn lọ máa fi iyọ̀ tábà. Àwọn tí wọ́n fẹ́ bímọ. Though me, I went separately torí èmi máa ń gùnkè normal, màá gùnkè, màá lọ orí òkè ńgbà yẹn, mo sì máa ń gùnkè dáadáa ńgbà yẹn. I will go come back home. So oníkálukú náà máa wá, àwọn míì lè wá in group, ẹlòmíì lè wá individually. So you stay, you pray your prayer. So ó kó àwọn people yẹn wá sí group, ó kó wọn wá as a group. Mo rò pé àwọn oníbìísí ni wọ́n. Àwọn tó ń wojú Ọlọ́run fọ́mọ, then àwọn tó ti lóyún, tó ń gbàdúrà fún safe delivery, they all came. Ẹ mọ̀ kálukú pẹ̀lú tiẹ̀ ni mo sì ń wò wọ́n lóòpó tí n bá ti pray tí mo wò pé jẹ́ kí n ka ìwé díẹ̀ kí n relax. Ló ní kán lọ sodium chloride, table salt tá fi ń sebẹ̀, iyọ̀, ó ní kán lọ máa fi tábà. Ṣé ìyẹn gan ò tún lè kó infection bá ojú ara irú àwọn obìnrin yẹn? And they are doing it. Mo wá rò lẹ́mìí pé nínú àwọn obìnrin yìí báyìí nísìnyí, ẹni tó ló ovarian cyst ó wà ńbẹ̀ o. Ẹni tó ní infection ó wà ńbẹ̀ tó yẹ kó lọ sí hospital kó lọ treat ẹ o. Ẹni tí time tó yẹ kó ovulate tí ò ní problem, but the ovulation time tó yẹ kó súnmọ́ ọkọ ẹ̀ wà láàárín wọn tí ò ní súnmọ́ ọkọ ẹ̀ at that time. Tó ṣe pé tí ò jẹ́ ó ní oyún nìyẹn o. Ẹ wá ń fi iyọ̀ tábà. For how long do you want to do that? You understand? Many of all of these things are just natural things. They are just normal things that people can do. You can stretch your hand and bring it back straight. You see, I know someone tó jẹ́ pé ara ẹ̀ rọ̀, ọkùnrin ni o, ara ẹ̀ so much rọ̀ débi wípé láti kékeré tó bá fold ara ẹ̀ báyìí, á rí kékeré, á dàbí tortoise ni. Bí tortoise ló máa rí, á dẹ̀ stretch ara ẹ̀ padà. It is all those things are traits, they are discontinuous traits that God gives somebody, that doesn't give the other person. Ability to do something that others cannot do. So these are the things táwọn èèyàn ń ṣe tó fi ń deceive àwọn èèyàn. You understand? So when you now say, we are researchers, we only research on this so and so line, when you see something that will make people to fall, or that will make people to be deceived, or that will make people to go against test and the normal natural phenomenon tó yẹ kán ṣe tó máa damage wọn, you have to talk about it.
You understand? A whole lot of fake things like this is affecting people that even things that is happening to them is not something so big or special. It's a thing that they can just go to hospital and get healed. You understand? As a result of this now, many people tó ń pariwo níbi fake miracle yẹn sìn, nǹkan tó yẹ kán lọ sí hospital kan lọ tọ́jú ara wọn fún, they will keep coming there. They will not know that this is just fake. They will not know. How can one singular woman, obìnrin ẹyọ kan ṣoṣo báyìí, kóun ní hóró kan kó sì mọ́ lọ sí five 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 different congregations kó lọ mọ́ ṣe fake miracle níbẹ̀, kó lápá ń dùn? And we are explaining that this thing, this is what it is. Nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn, this is just typical example of what they are doing. It is a trait. We have continuous variation, those ones that can be measured with figure. When you talk about height, you talk about weight, size, those ones can change. You can be 10 kg this year, next year you are 15 kg. You understand? Those are continuous figures that can change. But discontinuous variation is either you have it or you don't have it. It's under genetics. Go and read it. You can Google it, type discontinuous variation. You see examples. What somebody can do that the other person cannot do. This is just normal, normal thing. Yes. Mo réyàn kan ní comment tó ní òun ní uncle kan tó ṣe pé elbow rẹ̀ ó lè fold ẹ̀ in such a way tó jẹ́ pé ẹ máa feel pé ẹni yẹn ó ní deformity ni, tí ò dẹ̀ ní tó dẹ̀ máa stretch ẹ̀ padà. But others cannot do it. It's a trait. It's an ability to do something that can make you look somehow. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tọrọ bárà yìí gan. Ah, recently we saw, I think you see Ìgbádùn ló bá dé, tó ń review video àwọn èèyàn kan tẹ́ pé wọ́n ń ṣe bí ẹni pé àwọn ní deformity and they didn't have deformity. They were the one that changed themselves in such a way that you will think they are deformed and they are not. Wọ́n á dẹ̀ fi gba bárà all through the day, tó bá dẹ̀ dalẹ́ wọ́n á lọ lé wọn. So please, when there is things that can educate people, that will bring, you know, we every you see anything on the street of social media, you can talk about it. But here we focus more on educating people. You understand? We focus more on educating people rather than talking about miracle or all of these things. You see, miracle is real. In fact, working of miracle is part of the gift of the Spirit ní First Corinthians 12. But you go, don't give God venue. Ọlọ́run ló máa ń ṣe ìyá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. It is God who does it at his own time. You don't give God time. You don't say, "Ó yá, ẹ mọ gbogbo àwọn afọ́jú, àwọn arọ tó ń gbàdúgbò yín, ẹ mọ kó wọn bọ̀." Níjọ́ wọn ti ń kó afọ́jú tó ti ń kárọ̀ kiri, èèyàn mélòó nínú wọn ló gbà wòsàn? Because he said it is yet for an appointed time. Àkókò, there is a time tọ́lọ́run ní, yes, this is when this thing will happen. You understand? So what is happening that those five places is just a natural phenomenon that anybody can do and go back to normal. Tó bá ti rí pé wọ́n ti ń pariwo, wọ́n ti ń hó, wọ́n ti ń dami sóun lára, á kàn stretch apá ni, á lóun ti òun ti heal. So we cannot be ignorant. Thank you, guys.